Arábìnrin ọmọ ilẹ̀ Sweden yìí kò lè jẹ bémi àti yín ṣe ń jẹ, kò lè mu bémi àti yín ṣe ń mu. Gbogbo ohun tó bá jẹ, inú àpò tí wọ́n so mọ́ nígbà àyà ni gbogbo rẹ̀ ń lọ, tó túmọ̀ sí pé àwọn nǹkan wọ̀nyí kò ṣàǹfààní tó ní kìmí kankan fára rẹ̀. Ìgbádùn ẹnu lásán ni gbòógì ohun tó ń fa àwọn oúnjẹ wọ̀nyí ṣe. Àwọn nǹkan olómi tó yàtọ̀ sóúnjẹ tèmi àti yín ń jẹ lóúnjẹ tiẹ̀. Inú òpó onírọ́bà tí wọ́n rì wọnú ikùn rẹ̀ lọ ló ń gbà fi jẹ àwọn ohun tó lè ṣara rẹ̀ lóore. Bí ò ṣe lè jẹ bí gbogbo wa ṣe ń jẹ náà ni kò lè yàgbẹ́ bí gbogbo wa ṣe ń yàgbẹ́. Ibi àpò tí wọ́n so mọ́ nísàlẹ̀ inú ló ń gbà yàgbẹ́ ń tiẹ̀. Gbogbo wa là ń jẹ tá a sì ń mu. Ṣùgbọ́n ǹjẹ́ tí ẹ ti dúró rí láti bira yín lọ́jọ́ kan pé irú ìrìn àjò wo ló ń jẹ àtomi tá à ń mú rìn nínú wa? Àti pé báwo ló ń jẹ tá a kì bẹnu ṣe ń jáde padà lẹ́nu fùrọ̀ lọ́hùn-ún? Ọ̀pọ̀ nínú wa náà ni kì í dúró láti ronú bí àwọn ẹ̀yà ara wa ṣe ń ṣiṣẹ́ papọ̀ láti mú oúnjẹ tá a jẹ di ìgbẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Ká sì dúpẹ́ pé àwọn ẹ̀yà ara wa ń ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ó ṣiṣẹ́. Ó tún ti yá, ẹ jẹ́ ká tún jọ lékún sí i nínú ìmọ̀ ìjìnlẹ̀. Ètò oúnjẹ dídà, digestive system, ló ń ṣàkóso bí oúnjẹ àtomi tá a mú ṣe ń dìgbẹ́, tá a máa ń yà àtìtọ̀ tá a máa ń tọ̀ dànù. Ìsọ̀rí ẹ̀yà ara gbòógì méjì ló parapọ̀ di ètò oúnjẹ dídà. Ìsọ̀rí àkọ́kọ́ ni òpó ikùnmọ́fun tí àpèjá rẹ̀ jẹ́ ikùn mọ́ ìfun, èyí táwọn òyìnbó mọ̀ sí gastrointestinal tract. Òpó ikùnmọ́fun yìí náà ni wọ́n máa ń dàpè ní GI tract, táwa ń pè ní òpó EO, ìyẹn ikùn mọ́ ìfun. Òun náà la tún mọ̀ sí òpó oúnjẹ dídà, the digestive tract. Àwọn ẹ̀yà ara oníhò kọ̀ọ̀kan ló dúró gẹ́gẹ́ bí okùn tó sopọ̀ mọ́ra wọn tí wọ́n fi di okùn gígùn tó wà nínú wa tá à ń pè ní òpó EO. Òpó EO bẹ̀rẹ̀ látẹnu lọ sí ọ̀pá oúnjẹ, ikùn, ìfun kékeré, ìfun ńlá tó fi dórí fùrọ̀. Ìsọ̀rí kejì làwọn ẹ̀yà ara aláìníhò táwọn òyìnbó ń pè ní solid organs. Àwọn wọ̀nyí ni ẹ̀dọ̀, àpò òróǹro àti àmọ́. Ẹ wá jẹ́ ká ṣàgbéyẹ̀wò bóúnjẹ tá à ń jẹ ṣe ń gba àwọn ẹ̀yà ara yìí kọjá àti àyípadà tó máa ń dé bá wọn ní ààyè kọ̀ọ̀kan. Èyí ni ìtàn ìgbésí ayé oúnjẹ tẹ́ ẹ jẹ gbẹ̀yìn yẹn. Oúnjẹ yìí dẹ́nu yín níbi tẹ́ ẹ ti feyín wo wómúwómú, tẹ́ ẹ sọ òkèlè ńlá di ẹ̀rùn oúnjẹ, tẹ́ ẹ sì pò pọ̀ mọ́ itọ́. Àwọn ẹṣẹ́ kan ló wà lẹ́nu yín tí wọ́n ń ṣẹ́ àwọn itọ́ yìí. Ẹṣẹ́ ni ohunkóhun tó ń ṣẹ́ àwọn nǹkan olómi. Ó yẹ kẹ́ ẹ ti gbọ́ rí tí wọ́n á sọ pé ìrì ń ṣẹ́. Bójú òfurufú ṣe máa ń ṣẹ́ àwọn omi tíntìntín gan làwọn ẹṣẹ́ tó wà nínú ara wa ṣe máa ń ṣẹ́ oríṣiríṣi àwọn nǹkan olómi bíi itọ́, ìtọ̀, àtọ̀, òógùn, èérí etí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹṣẹ́ tó ń pèsè itọ́ tó wà lẹ́nu wa ni ẹṣẹ́ abẹ́ ahọ́n tó wà lábẹ́ ahọ́n wa, ẹṣẹ́ abẹ́ àgbọ̀n tó wà nísàlẹ̀ àgbọ̀n wa, àtàwọn ẹṣẹ́ ẹ̀bá etí méjèèjì táwọn wà níwájú etí wa. Iṣẹ́ títọ́ ẹnu wa ń ṣe ni láti mú oúnjẹ tó dẹnu wa rọrùn fún wa láti wó wómúwómú àti láti mú un rọrùn fún wa láti gbé e mì. Itọ́ ẹnu wa tún máa ń dáàbò bò wá lọ́wọ́ àwọn batéríà tí wọ́n kápá láti bàyàn léyín jẹ́. Bí tọ́ bá ṣe ń sàn kiri lẹ́nu wa ni yóò máa gbá àwọn batéríà yìí kúrò. Itọ́ náà ló ń rí i dájú pé ẹnu wa ò gbẹ. Látẹnu wa gan lóúnjẹ dídà ti bẹ̀rẹ̀. Itọ́ ẹnu wa láwọn agbọ̀rọ̀dùn táwọn òyìnbó mọ̀ sí enzymes. Ìdí tá a fi pè wọ́n ní agbọ̀rọ̀dùn ni pé wọ́n máa ń ṣagbátẹrù bí oúnjẹ ṣe ń dà. Àwọn agbọ̀rọ̀dùn tó wà nínú itọ́ yìí á fọ́ àwọn àádùn ara tó wà nínú oúnjẹ tá à ń jẹ sí wẹ́wẹ́ di ṣúgà kéékèèké tára wa lè gbà wọlé. Àádùn ara làwọn òyìnbó mọ̀ sí carbohydrate. Lẹ́yìn tẹ́ ẹ rún oúnjẹ ọ̀hún tán wómúwómú, ahọ́n yín ti oúnjẹ ọ̀hún lọ síbi ọ̀fun yín táwọn òyìnbó ń pè ní pharynx. Lẹ́yìn náà ni ìsọ̀gbẹ́ ahọ́n yín tẹ̀ lọlẹ̀ láti bo ọ̀pá afẹ́fẹ́ tí àwọn òyìnbó mọ̀ sí trachea, kóúnjẹ má bàa gbabẹ̀ lọ torí pé tó bá gbabẹ̀ lọ èyí léwu gan. Lẹ́yìn tí sọ̀gbẹ́ ahọ́n ti dí ọ̀pá afẹ́fẹ́, oúnjẹ náà gba inú ọ̀pá oúnjẹ lọ táwọn òyìnbó ń pè ní esophagus. Bóúnjẹ ṣe ń ṣèèṣì gba ibi ọ̀pá afẹ́fẹ́ lọ ni wọ́n ń pè ní oúnjẹ mímí tá a ti ṣàlàyé nínú fọ́nrán wa kan ìṣáájú. Atọ́ka ayélujára fún fọ́nrán náà wà lábala àríwísí. Bóúnjẹ yìí ṣe ń dọ̀fun yín tó ń gbìyànjú láti gba ibi ọ̀pá oúnjẹ lọ lẹ ti pàdánù àkóso yín lórí oúnjẹ náà, nítorí pé ìgbà yìí gan ni òòfà ọ̀fun bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ tiẹ̀. Ìgbésẹ̀ òòfà ọ̀fun táwọn òyìnbó ń pè ní peristalsis jẹ́ ìgbésẹ̀ aláìgbàkóso. Ìtumọ̀ èyí ni pé òòfà ọ̀fun máa ń dá ṣiṣẹ́ ní tiẹ̀ ni, kì í gba àkóso.
Ọmọ ẹ̀dá ènìyàn. Èèyàn ò lè ṣàdédé sọ pé òun fẹ́ dá oúnjẹ tó ti wà nínú ọ̀pá oúnjẹ padà sẹ́nu. Ọ̀pọ̀ èèyàn kì í rírú ẹ̀ ṣe. Àkíyèsí yìí làwọn ìyá ńlá wa àtàwọn bàbá ńlá wa bá wa ṣe lọ́jọ̀ sínú òwe wọn tó ní ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, òòfà ọ̀fun ni ò jẹ́. Ṣùgbọ́n ṣá o, àwọn tó lárùn àpọ̀jù àìbójúmu, ìyẹn rumination disorder, máa ń rí oúnjẹ inú wọn dá padà sẹ́nu nítorí àìsàn wọn tí wọ́n ní. A ó máa mẹ́nubẹ̀ yìí lọ́jọ́ iwájú. Báwo gan wá ni òòfà ọ̀fun ṣe máa ń ṣẹlẹ̀? Bóúnjẹ ọ̀hún ṣe ń múra àti gba inú ọ̀pá oúnjẹ lọ, lọ́pọlọ yín ti famí ránṣẹ́ sáwọn iṣan ara ọ̀pá oúnjẹ tí ìgbésẹ̀ òòfà ọ̀fun sì bẹ̀rẹ̀ lọ́gán. Àwọn iṣan ara ọ̀pá oúnjẹ á máa fúnpọ̀, wọ́n á sì máa dára sílẹ̀. Ìfúnpọ̀ àti ìdárasílẹ̀ àwọn iṣan yìí ló máa ń gbé oúnjẹ rìn nínú rẹ̀. Èyí gan là ń pè ní òòfà ọ̀fun. Òòfà ọ̀fun kò parí síbi ọ̀pá oúnjẹ, òun náà ló máa ń gbé oúnjẹ rìn nínú àwọn òpó tó wà nísàlẹ̀ rẹ̀ lọ́hùn-ún. Bóúnjẹ ọ̀hún bá ti ń débi ọ̀pá oúnjẹ ní iṣan roboto kan tó wà níbẹ̀rẹ̀ ọ̀pá oúnjẹ tá a mọ̀ sí ẹ̀fún yóò bẹ̀rẹ̀ sí ní dẹra sílẹ̀ láti fààyè gbóúnjẹ wọlé sínú ọ̀pá oúnjẹ tí yóò sì fún pọ̀ bóúnjẹ ọ̀hún bá ti wọnú ọ̀pá yìí. Ẹ̀fún táwọn òyìnbó mọ̀ sí sphincter ní ẹ̀yà ara roboto tó máa ń fún pọ̀ láwọn ìgbà kan tó sì máa ń dẹra sílẹ̀ láwọn ìgbà míì. Ẹ̀fún tó wà níbẹ̀rẹ̀ ọ̀pá afẹ́fẹ́ ni wọ́n ń pè ní ẹ̀fún ọ̀pá oúnjẹ òkè, upper esophageal sphincter. Iṣẹ́ gbòógì méjì ni ẹ̀fún ọ̀pá oúnjẹ òkè máa ń ṣe. Àkọ́kọ́, kì í jẹ́ kóúnjẹ padà lọ síbi ọ̀fun láti gba ibi ọ̀pá afẹ́fẹ́ lọ, èyí tó lè yọrí séwu. Ẹ̀ẹ̀kejì, kì í jẹ́ káfẹ́fẹ́ wọlé sínú ọ̀pá oúnjẹ, èyí tó lè fa àwọn àìlera kọ̀ọ̀kan. Ẹ̀fún mìíràn tún wà níparí ọ̀pá oúnjẹ níbi tọ́pá oúnjẹ ti sopọ̀ mọ́ ikùn. Ẹ̀fún yìí là ń pè ní ẹ̀fún ọ̀pá oúnjẹ ìsàlẹ̀, lower esophageal sphincter. Iṣẹ́ ẹ̀fún yìí ni láti rí i pé oúnjẹ àtàwọn omi aláṣíìdì tó wà nínú ikùn kò padà sókè lọ sínú ọ̀pá oúnjẹ. Iṣẹ́ ńlá lẹ̀fún yìí ń ṣe torí tí ásíìdì alágbára tó wà nínú ikùn bá débi ọ̀pá oúnjẹ tó sì pọ̀ lápọ̀jù, ó lè babẹ̀ jẹ́. A ní láti mọ̀ pé ohun tá à ń pè ní ikùn kì í ṣe gbogbo inú wa tá a máa ń fọwọ́ ra. Ẹ̀yà kan tó wà lẹ́gbẹ̀ẹ́ òsì lókè inú wa là ń pè ní ikùn. Ìfun àtàwọn ẹ̀yà míì ló wà láwọn àyè yòókù tó wà nínú wa. Nígbà tó oúnjẹ náà dénú ikùn, àwọn iṣan ara ikùn rò pọ̀ mọ́ àwọn ásíìdì alágbára tó wà nínú ikùn. Ó sì dohun tá a mọ̀ sí ọbàkan ìgbẹ́ táwọn òyìnbó ń pè ní chyme. Oúnjẹ náà tẹ̀síwájú láti fọ́ sí wẹ́wẹ́ káwọn fítámì àtàwọn àlùmọ́ọ́nì tó wà lára rẹ̀ lè rárí wọ inú ara lọ. Ikùn á ti àwọn ohun tó bá ṣẹ́kùn lára ọbàkan ìgbẹ́ náà, ìyẹn àwọn ohun tí kò fọ́ sí wẹ́wẹ́, wọnú ìfun kékeré lọ. Bọ́bàkan ìgbẹ́ bá ṣe ń dé ìfun kékeré, làwọn iṣan ara ìfun kékeré yóò máa pò pọ̀ mọ́ àwọn oje tí ìfun kékeré fúnra rẹ̀ ń pèsè àtàwọn èyí tí ẹ̀dọ̀ àti àmọ́ ń pèsè. Ògiri ara ìfun kékeré á fa àwọn omi àtàwọn aṣaralóore mìíràn tó wà lára ọbàkan ìgbẹ́ mu, á sì gbé wọn wọnú ìṣànká ẹ̀jẹ̀ nínú ara. Àwọn aṣaralóore tó máa ń ti bí ògiri ìfun kékeré bọ́ sínú ẹ̀jẹ̀ làwọn atóra, àwọn àádùn ara, àwọn ásíìdì ọlọ́ràá, àwọn ọ̀rá, àwọn fítámì àtàwọn àlùmọ́ọ́nì. Lẹ́yìn tí ìfun kékeré bá ti fa èyí tó rí fà kúrò lára ọbàkan ìgbẹ́ wọnú ẹ̀jẹ̀ lọ, á tì í lọ sínú ìfun ńláńlá. Nígbà tọ́bàkan ìgbẹ́ bá dénú ìfun ńlá, ìfun ńlá yóò fa àwọn omi tó bá kùn lára rẹ̀ mu, yóò pò pọ̀ mọ́ àwọn batéríà àtàwọn ikun tó ń pèsè, á sì fọ́ sákìtì ara ọbàkan ìgbẹ́ sí wẹ́wẹ́ láti lè dáàbò bo ara rẹ̀. Ìfun ńlá á sọ ọbàkan ìgbẹ́ tóun jẹ́ ohun olómi di ohun abara líle tá à ń pè ní ìgbẹ́. Ìgbẹ́ lohun tó ṣẹ́kùn lẹ́yìn ìgbà tó pò oúnjẹ dídà bá ti fa àwọn ohun tó wúlò kúrò lára oúnjẹ. Ṣùgbọ́n kì í ṣohun tó ṣẹ́kùn yìí nìkan nìgbẹ́. Àwọn hóró ara tó ti dàgbà nínú ìfun ńlá náà á máa wà nínú ìgbẹ́. Bákan náà, àwọn ohun kọ̀ọ̀kan nínú ọbàkan ìgbẹ́ tí ìfun ńlá kò rí sọ di ìgbẹ́ náà máa ń wà nínú ìgbẹ́. Ìdí nìyí tẹ́ ẹ fi máa ń rí bí ọmọ ẹ̀wà, ọmọ àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìgbẹ́ tẹ́ yà. Lẹ́yìn tọ́bàkan ìgbẹ́ bá ti dìgbẹ́ tán ni ìfun ńláńlá yóò ti wọnú abọ́dí lọ. Abọ́dí ló wà nísàlẹ̀ ìfun ńláńlá, òun ló sì máa ń tọ́jú ìgbẹ́ pamọ́ títí dìgbà tẹ́ fi tì í jáde sójú fùrọ̀. Báwo la wá ṣe máa ń mọ̀ pé àsìkò tó láti yàgbẹ́? Ẹ̀yà kan wà nísàlẹ̀ abọ́dí tá à ń pè ní òpó fùrọ̀, anal canal. Òpó fùrọ̀ ní àwọn fọ́nrán ìmọ̀lára tí wọ́n máa ń fiṣẹ́ ránṣẹ́ sí ọpọlọ láti sọ fún un pé àsìkò tó láti lọ́ọ́ yàgbẹ́. Àwọn fọ́nrán ìmọ̀lára làwọn èso ara tí wọ́n rí bíi fọ́nrán òwú tí wọ́n máa ń ṣiṣẹ́ òjíṣẹ́ láàrin ọpọlọ wa àtàwọn ẹ̀yà ara. Bẹ́ẹ̀ nìkan bá yí eyín léèkánná, fọ́nrán ìmọ̀lára lára yín yóò bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti lọ sọ fọ́pọlọ yín pé ẹnìkan ti já yín léèkánná. Ṣùgbọ́n kí wá ni kì í jẹ́ kí ìgbẹ́ jáde fúnra rẹ̀, tí kì í jẹ́ kí èèyàn yàgbẹ́ sára nígbà téèyàn Bá wà níbi téèyàn kò ti lè yàgbẹ́ tàbí téèyàn bá ń sùn. Àwọn ẹ̀yà ara méjì gbòógì ni wọn ò jẹ́ ká máa yàgbẹ́ sára nígbà tí ìgbẹ́ bá ń gbọ̀n wá. Àwọn ni ẹ̀fun fùrọ̀ inú, inner anal sphincter, àti ẹ̀fun fùrọ̀ òde, external anal sphincter. Àwọn ẹ̀fun méjèèjì yìí ni wọ́n máa ń fúngbẹ́ mọ́nú lọ́hùn tí wọn kì í jẹ́ kó bóde. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀fun fùrọ̀ inú jẹ́ aláìgbàkóso, èyí tọ́mọ ẹ̀dá ènìyàn kò lákòóso lórí ẹ̀, agbàkóso lẹ̀fun fùrọ̀ òde téèyàn lè mọ̀ọ́mọ̀ fún pọ̀ kígbẹ́ má bàa jáde. Bígbẹ́ bá wá gbọ̀n yín délẹ̀, tẹ̀ ń da dúró tẹ̀ jẹ́ kó jáde, ẹ̀fun fùrọ̀ òde wà lára àwọn ohun tẹ́ fi ń fún ìgbẹ́ náà mọ́dìí. Nígbà tẹ́ ẹ bá ṣetán láti yàgbẹ́, ẹ dẹ ẹ̀fun fùrọ̀ òde. Àwọn fọ́nrán ìmọ̀lára tó wà níbi òpó ìdí náà á wá gba àṣẹ látọ̀dọ̀ ọpọlọ láti jẹ́ kí ẹ̀fun fùrọ̀ inú lè dẹra sílẹ̀ láti fààyè gba ìgbẹ́ láti tú jáde pọ̀rọ̀pọ̀tọ̀pọ̀tọ̀. Èyí gan ni ìtàn ìgbésí ayé oúnjẹ tẹ́ ẹ jẹ gbẹ̀yìn yẹn. Gbogbo àwọn ẹ̀yà ara tá a gbé yẹ̀wò nínú fọ́nrán yìí ló lè fa oríṣiríṣi àìsàn bí akùndé bá dé bá wọn. A ó máa ṣàgbéyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí lọ́jọ́ iwájú. Kí ló wá ṣe arábìnrin tá a fi hàn níbẹ̀rẹ̀ fọ́nrán yìí? Ìṣù èèmọ̀ táwọn olóyìnbó mọ̀ sí túmọ̀ ló bá ọ̀pá oúnjẹ arábìnrin yìí wọ̀yá àjà tí wọ́n fi gé ọ̀pá oúnjẹ rẹ̀ kúrò. Nígbà tó ń jẹ ò lè gba ibi ọ̀pá oúnjẹ rẹ̀ mọ́ ni wọ́n fi so ọ̀pá onírọ́bà mọ́kùn rẹ̀ tí yóò máa gbá àwọn oúnjẹ tó yàtọ̀ sóúnjẹ tèmi àti yín ń jẹ tààrà lọ sínú rẹ̀. Ìdààmú ó kéré ni ó tóbi ni kò ní í dé bá ọ̀kankan nínú àwọn ẹ̀yà oúnjẹ dídà èmi àti yín o. Bí fọ́nrán yìí bá wá ṣàǹfààní kankan fún yín, ẹ bá wa pín in ká láti lè ran iṣẹ́ wa lọ́wọ́.